Gómìnà Abẹ́òkúta, gómìnà Ìbàdàn, for what? Ta lẹ fi lọ́kẹ́ tó ṣe é ní bàbá wa lábẹ́òkúta náà dìde. Bá wa tó wá gan á lè lọ ni. Inú ìlú lẹ ti fẹ́ ṣe nǹkan, ìlú yẹn náà lẹ ti. Àwọn àáfàá wa nílọrin àti nìbàdàn àti lábẹ́òkúta nǹkan kan tán pọ̀ jù. Yóò ṣẹ́rí ànábì tí gbogbo wa ń sọ̀rọ̀ ń pa rẹ̀. Ànábì kà ń sìn o, ọlọ́pàá yìí yá àsìná. Ẹlòmíì lè nígbà tí pléènì ń fò ó, ń gbò jábọ́ tán ti sọ pé Ibrahim Niass ó ń dun àwọn míì, àwọn èèyàn kàn wọ́n ta mọ́ táwọn ẹni tí ìtúnṣe ti ṣe wù Ibrahim. So àwọn Kìrìsìtẹ́nì dẹ̀ ní tán máa dá fún ẹnìyẹn. Àwọn ọmọ yìí wá tọ́jà ìtí tí wọn ò mọ bọ́n ṣe fẹ́ bára ń jẹ ni kí ni wọ́n gbọ́ bẹ́ẹ̀ sí náà bá pe àwọn yòókù. Àsánsán pé bàbá ní à wọn è kírun.